Entertaining you from the source of Ijesha land.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, Ọbọ̀kún á gbè á o.
Ìyàbọ̀ sọ́jà ni mò ń sá fún. Ah, torí bí ṣe ń rìn bọ̀ tí ní jà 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 tọ́ranjú kankan ọba mi lẹ́rù.
Ẹ gbà mí o, ṣé sọ́jà ni wọ́n ọmọkùnrin ń sá fún? Ló wá sáré lọ rojú kankan kankan lọ́nà ní òjò dàyàdé lẹ́ẹ̀bẹ̀ kó parẹ́ ẹ̀dà níbẹ̀.
Tó bá bá sọ́jà gidi tó ya wèrè pàdé bíi ti kọjá yìí, tó o bá rí bó ṣe lu ẹ tí mo sọ ń jẹta, tó o bá wà ń bẹ̀, àánú abiyamọ ó sí ọ. Ah, eléyìí ya wèrè ju màálù lọ, èmi àdúró de eléyìí tọ́ranjú yìí.
Ṣé sọ́jà ò ń ṣèyàn bíi tiwa yìí?
Ah, sọ́jà èèyàn gidi ò pọ̀ nú wọn, wèrè ló pọ̀ jù.
Ọ̀ kì í sọ ó sọ pé gidi àsọ̀lẹ̀ ni ọ́, àṣọ ò tiẹ̀ lé ló kò fúyẹ́ ni.
Èmi ò sọ fún O ṣe.
Ẹ abẹ́bàdé wà wà wá mọ̀ pé ààrẹ lọ́kùnrin ní ọmọ kékeré tó ń lọ yìí, ọmọ kékeré sọ́jà tó ń lọ yìí, torí èlò ṣe ń sáré tó fẹ́ para rẹ̀.
Tó bá bá sọ́jà tínú ẹ bí pàdé, bó ṣe rí tó bá lù ọ́ ọ́ fún ọ ni.
Kí ni Kí ni sọ́jà sọ pé mo ṣe fún un bí yéèwú òyò ni gàkí ọ̀bánilẹ́rù.
Láyé báyìí. Ó lè tó máa padà bọ̀ bá èmi lọ́nà dé.
Dúró bí, dúró bí, jẹ́ kí sọ́jà bọ̀ bọ̀ ẹbọ ń bẹ lẹ́rù ẹ, yóò bá sẹ́bọ̀ lẹ́rù òní mọ́ sá fún sọ́jà.
Ẹbọ wà lẹ́rù ẹ.
Ọ wà lẹ́rù ẹ ló ń bọ́ lọ ọ̀lẹ́.
Dúró síbẹ̀, dúró síbẹ̀, nígbà bá tó dáyé ẹ̀ bàjẹ́, ó ní òní ọ̀rí. Dúró síbẹ̀.
Ẹ wá gbà mí ní ẹ̀yìn ẹ̀ ṣé sọ́jà ò sí èèyàn tuntun wa sọ́jà ló lù wá múra.
Bàbá sójà.
Ah, àárín ìlú lẹ́yìn ọmọbìnrin gidi ń gbé.
Àbí o.
Inú igbó tán kó wa lóyún òjẹ́ níjọ́ òun ti róbìnrin gbẹ̀yìn. Kò yí sí.
A pọ̀ lábúlé wa o. Ṣùgbọ́n èmi nìkan ni.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, ìwọ nìkan ni mo rí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ ń kọ́?
Kò sí ilé.
Ìgbà wo ló máa dé?
Ó dá lẹ́kún tó dé.
Wá. Wàá jẹ́ kó yẹ pé sójà ló ní ìjọba.
Bẹ́ẹ̀ni.
Mo pààyàn gan. Mo pààyàn. Ọ̀rọ̀ iṣẹ́ ogun ni mo gbà, iṣẹ́ pààyàn-pààyàn ni kí n iṣẹ́ tí mo gbà.
Bọ̀ wọn á gbé lọ síjú ọmọ Boko Haram.
Boko Haram ni ọmọ èèyàn tí mo pa lójúmọ́ ni.
Ọ̀gá.
Ọmọ èèyàn tí mo pa lójúmọ́.
Ẹ ti pààyàn gan nìyẹn o.
Kí ni iṣẹ́ wo ni mo rò pé mo gbà? No, iṣẹ́ wo lo rò pé mo gbà? Iṣẹ́ pààyàn-pààyàn, iṣẹ́ jagunjagun, kí n pààyàn kúkú dànù. Iṣẹ́ tèmi nìyẹn.
Bàbá sójà.
Èmi nìyẹn. Mo pààyàn.
Ọ̀gá.
Ọlọ́run ṣàánú mi.
Àmín o.
Ìwọ ló ò tiẹ̀ bá mi ṣeré tó wù mí. Ó bá wí, Ọlọ́run. Ọkọ ẹ ó kàn fìyà jẹ. Ọlọ́run, ìyà lásán ló fi ń jẹ.
Wọ́n sọ fún mi pé òun yálè. Wọ́n sọ fún mi pé òun yálè. Ìwọ o wá lórí láyà, o tún gbé ọkùnrin àlè ìwọ o gbé wá sínú ilé mi.
Shut up! Stop there! Ah, kí ló wá?
Kẹ́mi.
Shut up there! Do you know I'm a soldier? Yes.
Soldier.
Look here. Can't you see uniform? Ah! Eléyìí máa kọjá iye. You don't know that I'm a soldier?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àmọ́.
Come here. Come here. Bọ́ síbí báyìí. Shut up!
Ẹ wo, mo fẹ́ sáré tọ̀nà.
No! Kò síbi tó fẹ́ tọ̀ sí. Nǹkan tó máa bí mi nú nìyẹn, o fẹ́ bọ́ta kó lọ pariwo àbí? Tó bá bọ́ síta, tó believe pé wèrè wà lórí ẹ̀, tí n bá gbé ìbọn mi, máa pa gbogbo yín dànù ládùúgbò yìí. O mọ iṣẹ́ tí mo ṣe ni, iṣẹ́ jagunjagun níṣẹ́ mi, tí mo dẹ̀ ń pààyàn dànù. Anybody tó bá mess up, máa pa dànù. Down! Fara ẹ balẹ̀ kó gbọ́. Ṣé ìyàwó ẹ̀ ni?
Ìyàwó yín?
No, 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 má sọ pé ìyàwó wa. Sórí mi, mi kì í like rightness. Mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Mi like rightness. Ìyàwó ẹ̀ ni. Now, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Mo ti ṣe ẹyọ kan báyìí. Màá ṣe bíi méjì sí i. Màá wá yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mi ò ní dọ́dọ̀ ẹ̀ mọ́ láéláé. Mo promise yẹn.
Ìyẹn ẹ jẹ́ gbọ́dọ̀ ta kẹ́ ẹ sáré sí i.
Ṣé don't rush.
Okay, okay.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀. Wà á dúró ń ta. Tó bá dẹ̀ wù ẹ́ kó bọ́ síta kó lọ pariwo. Mo gbé ìbọn dání. Ìbọn wà nínú ilé bí mo ṣe wà yìí. I can kill anybody. Now, tí n bá ti ṣe yẹn tán, mi lè wá mọ́. Ó má dàbẹ̀ ni pé mo fi iṣẹ́ ogun mo fi ń ride ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé sà.
Ṣó ti yé?
Ẹ ṣé sà.
Mi ì fẹ́ rideness.
Ẹ ṣé, ẹ ṣé.
Nǹkan tí ẹlẹ́dàá mi kọ̀ nìyẹn. Mi ì fẹ́ kí n máa ride èèyàn. Ṣó ti yé? So.
Ẹ̀ẹ̀kan lẹ́sìn sí ìjẹba ti wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ṣe mọ́.
Mi ì ṣe No, fọkàn ẹ balẹ̀, kò lè ṣe nǹkan kan fún ẹ.
Ẹ ṣé.
Kò lè ṣe mọ́, mo ti sọ fún ẹ, kò lè ṣe nǹkan kan fún ẹ. Ìyàwó ẹ ni, ṣó gbọ́ nǹkan tí mo sọ?
Ìyàwó wa.
Má nà o.
Irọ́, irọ́.
Má lè jáde o. Tó o bá nà, tó o lè jáde, problem ló wá. Àfi tó o bá kó Nàìjíríà. And if tó o bá fi Nàìjíríà sílẹ̀, anywhere tó bá wà máa wá ẹ rí.
Ẹ má bínú, irọ́.
Bọ́ síta.
Okay, sir.
Jẹ́jẹ́ o. Má gbọ̀n, má gbọ̀n.
Yes, sir.
Easy, ṣó ti gbọ́?
Yes, sir.
No. Ṣé ìyẹn ló wá ń bẹ̀ lẹ́rù? Má bẹ̀rù. Má bẹ̀rù, mo ti sọ fún ẹ.
Ẹ̀rù ń bà mí náà ni.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi sọ. Sójà ni mí. Tó bá ṣòṣì mo lè pàdánù. Ibi táwa jagun dé, tá a mọ̀yàn dé, tá a jíwé, tá a jíbòdì. Yé!
Ah, bàbá sójà, mo máa ń gbádùn yín.
Jésù sọ pé ológun.
Kò lóògùn. Kò ní kankan.
Má sọ bẹ́ẹ̀.
Kò lẹ́yà ta débi pé yóò ní kò ní kankan.
Ṣé kò ní pa?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ dúró, ẹ dúró. Ẹ ṣọ́ pé guy yẹn wà nínú ilé?
Orí pé mi ò wọ́sọ. Ó ń ṣe lọ́wọ́ olórí burúkú lọ́mọkùnrin. Ó ń tó, ó ń tó. Tó bá ti dé báyìí yóò máa rún ìyàwó mi ní. Yóò rún lọ́wọ́ báyìí. Ó rí pé mi ò wọ́sọ. Nítorí ẹ̀ mo ṣe wá tètè wá gbà. Ó sì wà nínú ilé báyìí.
Ó ṣáà dá yín lójú pé ó wà nínú ilé?
Ó wà nínú ilé.
Ẹ fi sílẹ̀, jẹ́ ká lọ. Ẹ ṣáà mọ̀, ó wà nínú ilé báyìí.
Ó ń ṣe lọ́wọ́.
Ẹ jẹ́ ká lọ, ẹ fi sílẹ̀.
Ó ń ṣe lọ́wọ́.
Mo gbádùn yín gan.
O ò gbọ́dọ̀ má gbádùn mi. Ọkọ tó o fẹ́ sílé àgbẹ̀ ni. Àwa iṣẹ́ sójà là ń ṣe, à ń pààyàn. I can kill anybody. So egungun yẹn wà lára wa.
Mo gbádùn.
Ọkọ ìyàwó. Báwo ni?
Dáadáa ni.
Má bínú o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí eléyìí tí mo ṣe, òun ni mo fẹ́ fi ṣe òpin. Mo mọ̀ pé ó máa bínú. Ó try náà, ó gbìyànjú. Ó jẹ́ ọmọ kan tó ní sùúrù. Ó jẹ́ ọmọ kan tó ní sùúrù. Mo mọ̀ pé ó máa bínú.
Sórí.
Má wàá bínú, ṣó ti yẹ, má bínú.
Ó tiẹ̀ ti ṣe àṣemọ, àṣemọ náà ló ń ṣe. Ó ti dópin báyìí. Ó ti dópin báyìí. Ó tún rí mi ṣe mọ́ ni.
No, you talk to me rubbish. Don't talk to me. I'm a soldier.
Tani?
I'm a soldier.
Má bọ̀, àbúrò mi, ó yá, má bọ̀.
Àbúrò wo ló ń pè?
Má bọ̀.
Ah! Officer. West sir.
Please, can I see your ID card?
Mo dání.
Hmm?
Yes.
And formation wo ló wà?
Ìyànà Ìpájà formation.
Ìyànà Ìpájà formation.
Yes.
Okay. And division wo ló wà?
Ah, Bricklayer division.
Bricklayer division.
Àwa la kọ́lé sójà.
Wow. Ta ni senior officer yín bẹ̀?
Mr. John.
Mr. John.
Yeah.
Wow.
Filẹ̀, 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 filẹ̀. Fasọlẹ̀, fasọlẹ̀, má mú fasọlẹ̀.
Ẹ má worry, ẹ má worry.
Look here, let me tell you something. Gbogbo nǹkan tó ń try láti ṣe yẹn, impersonation ló ń pass. Ó fẹ́ kí sójà àti sójà máa jà. Ah, ó ní ṣerú ẹ̀ mọ́. Oye, officer.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹ wo aṣọ yìí. Mọ́mì.
Yes, Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ṣé ẹ̀yin lẹ bá mi káṣọ ń bì?
Aṣọ kẹ̀, ṣebí èmi àtẹjọ́ wà nílé ìsìn ni. Nǹkan aṣọ.
Ojú mo sá uniform mi sí ní àwọn.
Uniform.
Ẹ náà.
Aṣọ ìjọba.
Ṣé bí, ok, ibi mo ti fọṣọ tán sí, mo dẹ̀ sáṣọ, mo wọlé, mo change kí n jáde, mi ò raṣọ mọ́ lórí okùn.
Àdúgbò wa yìí ti wá di nǹkan, kò wá sí ọwọ́ fáṣọ ìjọba. Aṣọ ìjọba bí kí ló, aṣọ wo ló lò?
Ẹ na uniform mi.
Àá. Kí la wá fẹ́ ṣe báyìí?
So kí wàá mo fẹ́ ṣe é sí bó mo ti fẹ́ raṣọ mi ń sìn bá mọ́mì.
Ok, lọ rán mi gbà yẹn.
Kí n lọ rán mi, ṣé wọ́n rán uniform báyẹn ni?
Ṣé rán uniform báyìí ni mọ́mì? Kí mo fẹ́ ṣe ń sìn?
Ṣé kò ṣe rán ni?
Wọ́n rán uniform báyìí náà.
Ọgbọ́n wo la wá fẹ́ dá báyìí?
Ṣé wọ́n
Kọ́kọ́ máa lọ ná. Tòrọ́ mo kú ọmọ ìjẹ́ ká kọ́ dá yẹn ń baríkà ná. Máa lọ, tó bá dé kó tó dé, Ọlọ́run àti ṣe ń rírí. A máa rí.
Ẹ wò mọ́mì, èmi ṣe pé bá mi wáṣọ mi sílẹ̀ o.
Àwárí la máa wà. Àwọn ará àdúgbò wa yìí kò tiẹ̀ wá sí rẹ̀sìpẹ́ẹ̀tì kankan mọ́ láì aṣọ ìjọba. Aṣọ ìjọba, olè tó gbé kàkà kí ọba, níbo ló ti fẹ́ fọ́n? Lórí wáyà ń bì, wáyà ò sáà lè dọ́fẹ́ àbí àti pẹ̀lú eléyìí sí gọ́fìmẹ̀ntì, aṣọ gọ́fìmẹ̀ntì, aṣọ gọ́fìmẹ̀ntì, ẹ̀ máa gbà wá ládùúgbò. Bó mo fẹ́ ṣe báyìí, kọ́mọ fàkóbá fọmọ mi. Ọlọ́run ṣàánú mi o, ṣàánú mi o, kó jẹ́ ká rí o, jẹ́ ká rásọ yìí ní ẹlẹ́dàá mi o. Àbí bò la fẹ́ ṣe, bó la kó yàrá já sí báyìí? Aṣọ ìjọba, nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ látòrí kọ́ máa jí pátá, kọ́ máa jí síkẹ́ẹ̀tì tá àrí solúsàn sí, wọ́n wá bá a dórí aṣọ ìjọba po báyìí, ó tán, ẹlẹ́yà jáwèé, ariwo sọ́ńṣẹ́ẹ̀dì. Ọlọ́run ṣàánú mi o, ọmọ ọlọ́mọ kó sá tiẹ̀ lọ kó bọ̀, Ọlọ́run kó bá mi sọ ọ̀lọ́bí tó lọ yẹn, kọ́lọ́ ní ó lọ kó bọ̀ kó dé láyọ̀.
Ṣé tí rí?
Ah, orúkọ ẹ ní.
Ó dẹ̀ sọ pé wọ́n ló ní aṣọ yìí.
Aṣọ mi, of course, is my uniform.
Ẹ̀gbọ́n mi, ṣé rí ọkùnrin yìí kì í ṣe sójà tọ̀.
I'm a soldier.
Ó ṣe sójà, ó ti gbọ́, ó ti jí ìyàwó mi bù bí ẹ bí omi.
Jẹ́ ká lọ.
You pass impersonation. Yes. Ẹ ṣe jàre, officer. Ah, nọ́ọ̀sì.
Ẹ jẹ́ ká lọ. No, ẹ jẹ́ ká lọ, officer to officer, ẹ jẹ́ ká lọ.
Wàá rò pé àníyànjú ọ̀rọ̀ tó wà lẹ̀. À ń yanjú ẹ̀.
Wo bí ṣe wá.
Yeah!
Ìyàwó mi ni.
Yeah!
Bastard, come here.
Yeah!
Jáde síta, bọ́ síbi.
Yeah! Officer.
Bọ́ síbí. You are here to rest, abi?
Yes.
And you will rest in peace. Let's go.
No. Let me see. Mo lè bá yín sọ̀rọ̀.
Okay.
As officer to officer. My name is Bankole. Àwọn ọmọ kéékèèké ló máa délé mi.
Let's go. Mr. Bankole abi?
Yes.
Bankole, let's go. Officer Bankole. Ẹ̀gbọ́n mi, má worry, Officer Bankole.
Kó pọ̀ ní yàrá mi.
Ẹ jẹ́ ká jọ sọ.
Officer Bankole will rest and you will rest in peace or in pieces.
Yes.
Let's go.
Officer.
Hey.
Okay.
Ó lóun ní ìbọn o. Ó lóun ní.
Yeah! Yeah! Yeah!
Mú bọ̀ jáde.
Yeah!
Má sọ
Yes, sir.
Má ṣe, má ṣe.
Yes, sir. Yes, sir. Yeah!
Má gbọ́ ìyàwó mi.
Yes, sir.
Ó lè ní.
Yes, sir. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ máa wọlé.
Come on, jump.
Yes, sir.
Stupid.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Get out. Officer Bankole.
Yes, sir.
Abi.
Yeah! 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 Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yeah.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir. Yeah!
Get up, get up. Get up.
Yes, sir. Ebi ló pa mí. Ebi.
Ìgbà ló bẹ̀rẹ̀, kí ló sọ jẹ́, kí ló sọ jẹ́ rádaràdà tó ṣe?
Ẹ jọ̀ọ́, máa jẹ́wọ́.
Mo gbọ́.
Sójà. Ah, orí mi ò gbé rárá. Mo di sójà ọ̀sán gan. Àwọn wèrè, àwọn ọkùnrin tó máa ń ṣàkóso nípa rò pé àwọn oníwèrè rí ayé yín ti bàjẹ́. Sójà máa ń nẹ́ lómi wo mọ́ṣúárì ló máa ti land. Èyí wèrè jáde tẹ́ ẹ̀ lẹ́nu. Ológun jíde, àwọn ológun adẹ̀ máa gbàyàwó èèyàn. Ah, màá máa gbàyàwó ẹlòmíì láyé yìí o. Ayayayaya o, wọn ti dá mẹ́mẹ́ mọ́. Wọn á lọ wá bàtà sójà tó lé kókó sí ojú mi, á wá lé wọn á ní yes, sójà dé. Ah, ẹ gbà, ẹ gbà, ẹ jẹ́ kí n bọ́ṣọ yìí torí àwọn wèrè àdúgbò wa tó bá rí ẹ, wọ́n bá rí mi pẹ̀lú aṣọ ní ìsìn, wọ́n lè lọ pọlọ́pàá káwọn àwọn ti rí fake sójà. Náà ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀.
Bàbá Lẹ́kan, bàbá Lẹ́kan, wà níbo ló dàbá ìpẹ̀lẹ̀ aṣọ ológun tẹ́ tún gbé sọ́rùn?
Tí mo lọ pẹ̀lú aṣọ ogun?
Ẹ.
Ṣé lè daṣọ ogun lójú ẹ̀?
Aṣọ kí wà ní báyìí?
Ó gangan o, eléyìí laṣọ ogun, eléyìí laṣọ ogun. Mo ti mọ̀ yín pé látọdún tí mo ti fẹ́ kò sí làákàyè pẹ̀lú ẹ o. Gbogbo ètò yẹ kó fi ní làákàyè ló fi rí rẹpẹtẹ bí ẹrù fàyàwọ́ o. Ó gan o, eléyìí laṣọ ogun.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Ìwọ ọmọkùnrin, ó tún ti bẹ̀rẹ̀ ẹ́, ó ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Ìwọ ọmọkùnrin tó dẹ̀ mọ̀ pé òun nìkan, tọmọdé bá pe kó àdàjẹ, tó bá pe jádàjẹ, tó bá pààrọ̀ gidigba gbé wálé wá bọ̀ òbí ẹ̀ lé, tó dẹ̀ mọ̀ pé òun nìkan, ọmọkùnrin, ṣíyẹ ológì tó wà nílé tó yẹ pé èmi ni mò ń gbọ́ jíjẹ mímu wọn, ṣáà ló tún fẹ́ délé sí lọ́rùn báyìí? Ìwọ ọmọkùnrin, ee ee, wọ́n kígbe tèmi o, mò ń sọ tèmi, ìwọ ọmọkùnrin yìí o. Ah.
Olè tí mo mú mọ́lẹ̀ mo fi ń bọ̀ ẹ́, alógọ̀ ó gọ̀ ṣó dẹ̀ rí nǹkan tí màá fi ojú ẹ rí, tí màá fi ojú ẹ rí láyé ò ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni wo wá wo. Ebi ni.
Ebi ni.
Ebi ni sà.
Ebi ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ebi ló jẹ́ kó uniform sójà sọ̀rọ̀ kó Impersonate.
Yes, sir. Yes, sir.
Ọkọ̀ tẹ̀dá. Ẹ̀gbọ́n mi. Ibo lẹ́yìn ibo lẹ́ ti pàdé?
Ah, wo àbúrò, ìmọ̀ pé ayédèrú sójà àbí kíni Ọlọ́run ní kí n níwọ̀ lórí jìnnà, ayédèrú ni ìmọ̀ sórí ó ti ń jí ìyàwó mi kù ń sìn, kì í ṣe ọ̀rọ̀ oṣù 6 àbọ̀ ilé sọ́yẹ ìgbà tó ti jí gbẹ̀yìn tí n bá ti sọ níjọ́ ní tí mo wá sọ fún Ọlọ́run tí mo ní sójà kan wà ìṣe ní jíyàwó mi bù, ìṣe ní irun mọ́lẹ̀, ó dàbí pé rọ̀mọ́ pa ebi lórí ètò wa mọ̀ pásọ ẹ ló tún mú àsọlẹ̀ ni ó ti balẹ̀ ọba jẹ́. Bá ń bí léèrè iye ìgbà tó ti ba skinny yìí jẹ́, bá ń bí.
Ẹ sà, ẹ̀mẹ́fà péré ni, ẹ̀mẹ́fà ni ẹ sà.
Wọ́n máa sọ pé
Yes, sir.
Ó bẹ̀bẹ̀ fún.
Ẹ dúró náà, ṣé sọ́jà tó mọ bá sọ́jà ẹgbẹ́ ìjà?
Ṣé eléyìí náà wà ní wà bẹ́ẹ̀?
Ẹ jọ sá, ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ ṣe rí, ebi ló pa mí. Wọ́n ṣe rí ibi tẹ́ bá mi. Àyànra wa lọ́rẹ̀ ni.
Ìgbà tani ìgbà tó kọ́kọ́ wo àbúrò mi, tó bá ṣe pé ó lọ pàdé tó wù ẹ́ ní kánú.
Ẹ sà, ẹ sà.
Tó bá fẹ́ kí n ṣàánú, tó bá fẹ́ kí n ṣàánú, kó fún mi ní wo ń bá tiẹ̀ lówó, àmọ́ yín sì gbowó náà, kó fún mi ní 10,000 lọ́nà 6, ìyẹn ó jẹ́ títàpọ̀ tèmi. Yóò wà fún mi ní 10,000 lọ́nà 6 míì, ìyún inú ìfi ṣe ìtọ́jú aya mi ní ọsibítù. Sórí ẹgbẹ̀rún lọ́nà 10 èyí tí mo fẹ́ gbà fóun, èrò yẹn ní ìfi ṣe èyí tí ìfi fọ inú ẹ̀ fún, torí bó ti gùn yóò ti rán tí yóò dá sínú ìyàwó mi, a sì ní tí yóò doyún bẹ́ẹ̀ kí kẹ́mi náà má tó lọ balẹ̀ tí n bá ti ṣètò fífọ ọnú ẹ̀.
Ṣé o gbọ́dọ̀ sọ fún ẹ? Sá wọ́n ní wàá san ₦60,000.
Yes, sir.
Fáwọn. Wàá san ₦60,000 tó fi treat ìyàwó wọn.
Yes, sir. Yes, sir.
Ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀. Ó tẹ́ ní o ní choice.
Yeah.
O ní choice.
Yes, sir.
Kò ní tẹ́ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn.
Ok, ó ti tán.
Ẹ sà.
Ṣé o ti tán? Ṣe fẹ́ fẹ́ nìyẹn?
Bí o ṣe wà mí nílé bá ṣe pọ̀ o, àfi tí n bá gbowó tí mo fi pọnú ẹ̀ ìwọ.
Gbẹ́rẹ́ jọ, let's go.
Ẹ̀mẹ́fà.
Let's go.
Ayé mi, ẹ ṣe é kọ́ fún mi sà. Yes.
Kí ló fẹ́ sọ?
Mo ní pé kẹ sáré fi mí sílẹ̀, kí sáré lélẹ̀, kí padà sáré lọ mọ́wọ́, kí kò sáré wá, kí tún fún ọ lọ́wọ́.
Ok, kí n fi ẹ́ sílẹ̀ kó sáré.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi lẹ jẹ́ kó mọ̀ lọ ní ṣe rú ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni. Yọ.
Mad. Let's go.
Yes, sir.
Ọ̀gá sọ́jà.
Yes, sir.
Ẹ bá má sọ, ẹ bá má sọ.
Bílẹ̀ bílẹ̀ bílẹ̀, àbúrò mi ni, àbúrò mi ni, mú lọ pa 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 wá wá, ìwọ sọ fẹ́ mi ló àbúrò mi wà bí. Kí ni sójà ti dùn mọ́ wọn? Àbúrò mi tún bí ọ léèrè, ó ní ẹ̀mẹ́fà síìsì ní mẹ́fà.
Ẹ níbo lẹ́yìn wà nígbà tí ń báyàwó yín lájọṣepọ̀?
Yàrá ya ẹ̀ ni mo wà. Ṣé.
Ó ń bẹ lára yín.
Bá mi pa pa.
Irú ìbéèrè wo wọ́n náà ń béèrè lọ́wọ́ wọn? Ọ̀rùn kan wú tó wà lára ọkùnrin ó ju tara obìnrin lọ.
Tó wà lára ọkùnrin ó ju lára obìnrin lọ. Ní náà níbẹ̀ tó bá tiẹ̀ jẹ́ pé wò á yìí ọlọ́mọ ṣe o, tó bá jẹ́ pé wọ ló bí rádàdà tó bá dán ọkùnrin jẹ́ wò lọ́bẹ̀ mi dán rádàdà bẹ́ẹ̀ wò á, ọwọ́ la fi mú gbìn wọ́n gba ara náà rádàdà láyè, wọ́n mú báyìí ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀fọ́gun ni. Ní tí rọ́bà tán lẹ̀, ní tí rọ́bà tán lẹ̀.
Ó ti ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ájọkùnrin ìdí ájọkùnrin tó le tó sọ pé bá ń jẹ́.
Kọ́lá ọ̀dọ̀ àbọ̀ lọ́wọ́.
Èmi orí tó lè tó ń sá lọ tó ń sá lọ ń sá ẹran.
Èmi ẹ máa fi ìyàwó èmi kó rẹ bọ́ síbi tó bá lè mi ò lè lè mi. Àti sọ́jà yẹ̀yẹ̀ ni àti sọ́jà.
Entertaining you from the source of Ijesha land.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Òbòkun á gbè á o.